Nínú ọ̀rọ̀ anabi náà bákan náà sallallahu alayhi wa sallam, anabi ní innal halala bayyin, in tó jẹ́ halali, in tó clear ni o, Ọlọ́run ti ṣàlàyé rẹ̀ tó clear. Wal haramu bayyin, in tó wá jẹ́ haramu náà, òun náà ṣe kí ni? Òun náà clear. Wa baynahuma umurun mushtabihat. Ṣùgbọ́n láàárín halali àti haramu yìí, àwọn kankan ń bẹ tí máa rúyàn lójú. Àwọn kan bẹ tí máa ń ṣe kí ni? Tí máa ń rújú. Tàbá wá wà nù tó rújú, kí là á ṣe? Sẹ́mi pé ńgbà mo béèrè ń sìn ipe àwọn nǹkan àwo ni a lè pè ní haram, ẹ ti fún mi lẹ́gzámpù àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àwọn kankan bẹ tí ń bá béèrè tó jẹ́ ipe ìrújú wọlé wà ń bẹ, màá sì béèrè. Àwọn nǹkan míì ń bẹ láyé tó jẹ́ pé àwa ọ̀nà mọ̀ọ́gbà ṣé halal ni àbí haram. Tá a bá kó sínú òru nǹkan bẹ́ẹ̀ yẹ, kí ló yẹ ká ṣe? O mọ̀ bóyá halal ni àbí haram, kí ló yẹ kó ṣe? Jẹ̀mọ́, kí ló yẹ ká ṣe? Ká ló kó sínú kan, ah, kí ló fẹ́ dáwọ́lé yìí, bísínẹ́sì yìí, ah, owó yìí, ìmọ̀ bóyá halal ni àbí haram, kí ló yẹ kéèyàn ṣe? Ló yẹ kéèyàn ṣe kí ni? Kéèyàn fi ilẹ̀ ni. Ẹ jẹ́ n béèrè ìbéèrè mi. O sì kí magrebi tán, ó wá fẹ́ kí ìṣá ẹ̀, ó wá ń wò pé àlùwàlá tí mo ṣe fún magrib, sálọ̀ láwọn ti já àbí kò tí ì já? Ó wá sì fẹ́ kí ìṣá ẹ̀, kí lèyìn ó mú? Ó ti já ni àbí kò tí ì já? Sáà sọ àlùwàlá mi ṣe, àbá ló máa kírun bẹ́ẹ̀? Sáà máa lọ kírun bẹ́ẹ̀ ni àbá tún àlùwàlá mi ṣe? Àwọn àfa yapa. Àwọn mọ́sí àbí tá a tẹ̀lé ń bí lónìí. Àwọn kan láàmú lọ kírun bẹ́ẹ̀ ni. Sáà máa lọ kírun bẹ́ẹ̀ ni àbá lọ tún àlùwàlá mi ṣe. Àtún ok, àwọn tá a látún àlùwàlá ṣe, kí lè rí ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí nínú ẹ̀sìn wa? Kul hatu burhanakum in kuntum sadiqin. Kí lè rí pé a lọ tún àlùwàlá wa ṣe ni? Torí pé a ti ń ṣe iyèméjì. Ànábì sì ní da'a ma yaribuka ila ma la yaribuka. Ẹni tó bá ń ṣe iyèméjì lórí ẹ̀, gbé jù sílẹ̀, kò ṣèyí tó bá ṣe iyèméjì ní lórí ẹ̀. Àwa tá a ní àní tún àlùwàlá ṣe, á lọ lè máa kírun lọ bẹ́ẹ̀ ni. Kí ni ẹ̀rí tiwa? Níbo lẹ wà? Ṣẹ̀tọ́n ni. Wáṣíwáṣà ni. Ó lè jẹ́ wáṣíwáṣà lóòótọ́. Ìgbà ṣẹ̀tọ́n ló ń gbé sí mi lọ́kàn gbà. Ó jẹ́ kí n fẹ́ kán fi ya ṣẹ̀tọ́n kalẹ̀ kí n lọ lè kí irun. So àwọn tí ó bá mu tọrọ bá mu náà ní pé kí ni o, èyí ó lọ kírun ni. Èyí ò ní tún àlọ́ àlá mi ṣe. Torí pé kí ni, èyí tó dá wa lójú tẹ́lẹ̀ ni pé mo ti ṣe àlùwàlá. Èyí tá à ń ṣe ìméjì lórí ẹ̀ ni pé sójà àbí kò já, á wà padà sí asúlù pé mo ti ṣe àlùwàlá. Ṣùgbọ́n ẹni tí ó ti ń wò pé ǹjẹ́ mo ṣàlùwàlá àbí ṣe àlùwàlá, kí lòun ó mú títí ẹ̀? Ó ṣe àlùwàlá. Torí pé alẹ́ asil Ádámù wú tó ti yé nísìnyí báyìí. Tó bá ti lo àdìsí dáàmà yẹ̀rí búkà ìlàmàlà yẹ̀rí búkà, ẹ̀yin méjì náà lè lò ó. Ṣùgbọ́n ibi tá a ti lò náà ni pé èyí tó ń ṣe èméjì ń bẹ̀ ni pé ó já àbí kò já. Èyí tó dá mi lójú ni pé mo ti ṣe àlùwàlá. Wallahu a'lam. Mo kàn yà síbẹ̀ yẹn. Àpèjúwe nǹkan míì ti máa rúyàn lójú nìyẹn.